Yà, ẹ káalẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo àwọn olólùfẹ́ Master VCM TV, Salaudeen Rasheed lórí Facebook. Tẹ́ bá fẹ́ rí wa wò bí ìran lórí YouTube, ẹ máa lọ sórí YouTube, ẹ máa lọ type Master VCM TV, ẹ máa lọ type ẹ sórí YouTube. Lórí YouTube yẹn, ẹ máa rí wa wò, ẹ máa rí wa wò bí ìran bẹ̀ yẹn. Oríṣiríṣi àwọn dán ni ló ń lọ níbẹ̀ yẹn, oríṣiríṣi àwọn dán ló ń lọ pẹpẹ máa rí wò lórí YouTube. Àti máa ń wá sórí Facebook láti wá dá wa lára yá. Tó ń lọ, ọ̀rọ̀ tó wà lẹ́ lónìí ga o, ó lágbára gan, ó lágbára gan o, ó lágbára gan. Ibẹ̀ mọ àmì Trinity Boy nìbàdàn, Trinity Boy tó máa ṣe prank síbẹ̀ mọ́ òun pẹ̀lú Portable. Àwọn ti faraya gan o, òun pẹ̀lú Portable ti faraya gan o, torí pé ó ń kí fún Portable lọ́lọ́ báyìí, ó sì ń gbóná gbóná burúkú gan báyìí. Ó ṣe wòtòwòtò fún Portable, ó ń ṣe wòtòwòtò fún Portable lọ́wọ́ báyìí. Ẹ rí pé live mo ti kọ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kínní, ó cut, mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì, ó cut, live yóò fẹ́ lọ, mo tún gbìyànjú ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹta tó dúró báyìí, kò yé yín. Portable sì fẹ́ padà sí Ìlọrin o. Ẹ̀yin èèyàn mi, Portable tó fẹ́ padà sí Ìlọrin o, ó fẹ́ padà sókè kúra. Ó máa jọ bí ẹ̀rín ni, ó lè máa jọ bí ẹ̀fẹ̀. Ah, Portable tó tún ra wọ́n lé sí i gan-an, èsì ní kí Trinity Boy, I am a Trinity boy, Trinity guy, èsì ní kó má gbèdé lọrin bí mo ṣe tún ròyìn o. Tó tún wà lẹ́ẹ̀ tún kọjá bẹ́ẹ̀ o, ó tún ti ṣẹ̀, ó ti ṣẹ̀ gan o, ó tún ti ṣẹ̀ báyìí, ó tún ti ṣẹ̀ o, ó tún ti ṣẹ̀ o, ó tún ti ṣẹ̀ sọ́dọ̀ Portable o. Mìnítàn yín o, kí Portable lọ sọ́ra ẹ̀ gan fa ọ̀rọ̀ tó wà lẹ́yìn kọjá bẹ́ẹ̀ gan, kó lọ sọ́ra ẹ̀ o, torí wípé Trinity Boy ó ń faraya gidi lọ́lọ́ báyìí. Trinity Boy, àmì Trinity tẹ́ máa tó máa ṣe prank yẹn lórí Facebook, ó gbọ́ láti máa mọ̀ ọdún ní kì í sáìmọ̀ bólóko. Trinity guy, Trinity guy, tẹ́ bá wo ìsàlẹ̀ fídíò yẹn, máa rí pé Trinity wà lẹ́gbẹ̀ẹ́ kan. Trinity mò ń point sí yẹn ti rí báyìí. Trinity guy nìyí, ó nìyí. Portable nìyí, ẹ ti rí báyìí, Portable nìyí. Ẹ wà á rí yẹn bẹ́ẹ̀ sìn. Ó tún ti ṣe o, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. Portable tún fẹ́ padà sí Ìlọrin. Ó jọ bí eré ni, kì í ṣeré. Ó jọ bí eré ni, kì í ṣeré rárá. Ó jọ bí àwàdà ní ìṣe, kì í ṣàwàdà. Portable Boy ó tún fẹ́ padà sí Òkè Kúrá ní ìlú Ìlọrin. Ó fẹ́ padà sókè Kúrá. Portable tún fẹ́ padà sí kóòtù nílọrin. Orúgbó bọ̀. Ẹ ti bá wọn Portable, ẹ ti pé o, ẹ ti pé Portable, ẹ bá sọ̀rọ̀ o, ẹ ti pé Portable o. Ẹ dẹ̀ rí pé mi gan máa ń sọ fún yín wípé ọ̀rẹ́ Portable ni mí. Ẹ rí pé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò fún Portable lẹ́yìn gan. Ah, Portable ṣe yí gan. Trinity Boy ó ń faraya gidi lọ́lọ́ báyìí. Trinity Boy, àmì Trinity tẹ́ máa tó máa ṣe prank yẹn lórí Facebook, ó gbọ́ láti máa mọ̀ ọdún ní kì í sáìmọ̀ bólóko. Trinity guy, Trinity guy, tẹ́ bá wo ìsàlẹ̀ fídíò yẹn, máa rí pé Trinity wà lẹ́gbẹ̀ẹ́ kan. Trinity mò ń point sí yẹn ti rí báyìí. Trinity guy nìyí, ó nìyí. Portable nìyí, ẹ ti rí báyìí, Portable nìyí. Ẹ wà á rí yẹn bẹ́ẹ̀ sìn. Ó tún ti ṣe o, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. Portable tún fẹ́ padà sí Ìlọrin. Ó jọ bí eré ni, kì í ṣeré. Ó jọ bí eré ni, kì í ṣeré rárá. Ó jọ bí àwàdà ní ìṣe, kì í ṣàwàdà. Portable Boy ó tún fẹ́ padà sí Òkè Kúrá ní ìlú Ìlọrin. Ó fẹ́ padà sókè Kúrá. Portable tún fẹ́ padà sí kóòtù nílọrin. Orúgbó bọ̀. Ẹ ti bá wọn Portable, ẹ ti pé o, ẹ ti pé Portable, ẹ bá sọ̀rọ̀ o, ẹ ti pé Portable o. Ẹ dẹ̀ rí pé mi gan máa ń sọ fún yín wípé ọ̀rẹ́ Portable ni mí. Ẹ rí pé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò fún Portable lẹ́yìn gan. Ah, Portable ṣe yí gan. Tí Portable tẹ́ pé ẹnu òkà yẹn, tẹ́ pé Portable ti ya ìgànnì kó sí gbòòrò, kò yé yín.
Ẹ nípa àfiwà jọra wa ìgan ni kó lè mi gan o. Ẹ mi gan, mo lé gan o. Ẹ mo yí gan o, mo yí gan bí ẹran náà mọ̀, kò yé yín. Bọ̀ Portable ó ń gba ìkìlọ̀, Portable ń gba ìkìlọ̀ látọ̀dọ̀ Trinity Guy. I am a Trinity Guy. Ó yẹ kẹ́ ti mọ̀ lórí Facebook tó máa ń ṣe prank, that prank man tó máa ń ṣe prank lóríṣiríṣi yẹn, tó máa ń ṣe àwọn prank tó le tó le, ó ń ṣe níbi, ó ń ṣe lókè òkun, everywhere. Trinity ti lọ gan o. Trinity ò kì í sọmọ kékeré nu prank, ó ti jẹ lọ gan. Ah, Trinity ń gbà wo ìgbà tó fi bẹ̀rẹ̀, ẹ ti mọ̀, ẹ rí i pé fídíò tó fi bẹ̀rẹ̀ tó sin ẹ, ó kàn lọ sí gáràjì ni, kò yé yín, bí a ti ń gbèrò bọ́ọ̀sì yẹn, mọ́tò yẹn load tán báyìí àti tó wọlé last tó dé wíì, bí Trinity ṣe bọ́ sẹ́gbẹ̀ẹ́ nìyẹn, ó dẹ̀ wọ jàlámíà ńgbà yẹn, ó ṣe bí wèrè, bó ṣe fa wig yọ lórí màdáàmù yẹn nìyẹn. Má jẹ́ ká tàn àwọn kékeré kọ́ o, kò ń ṣe kékeré o. Ẹ ó ṣe yẹn kọjá ló tún ń ṣe oní carton ńláńlá, carton fíríjì. Ẹ àwọn yẹn máa dúró títì tí wọ́n ń sọ mọ́tò, á ti gbé carton sẹ́yìn, wọn ní mọ̀, á kàn gbé carton wá látẹ̀yìn ní, á kàn fi bò wọ́n mọ́ lẹ́lẹ́ ni, ẹni á kàn rí pé òun wà ní òkun ni. Trinity Guy ọmọ ọ̀ta, ó wá ń faraya burúkú. Trinity Guy ń para gan o, ó ń para gan o, ó ń para gan lọ́lọ́ báyìí o. Ó ní tí Portable bá lọ sọ́ra, ó máa ṣó ẹ̀ fún Portable wípé yes, ìgànnì kó tẹ́ ń pe Portable, wèrè tẹ́ ń pe Portable, Portable Trinity Guy gangan, wèrè tiẹ̀ gangan ti Trinity Guy, ó lò máa ṣó fún wípé ó ju ti Portable lọ. Ó kọjá bẹ́ẹ̀, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ó rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó rúgbó bọ̀. Trinity Guy ń faraya burúkú ni lọ́lọ́ báyìí, ó ń para gidi. Trinity Guy ó ń para gidigidi lọ́ba torí pé ntí Portable ṣe fún yẹn, ẹ̀yin tẹ́ ẹ jọ̀rọ̀ Portable, tẹ́ mọ Portable, ẹ pé o, ẹ fokùn fún Portable o. Èsì ní kí Portable tún máa padà sí Òkè Kúrá nílọrin. Ó ti ṣẹ̀, ó tún ti ṣẹ̀, ó tún ti ṣẹ̀. Èsì ní kí Portable kó má padà sí Òkè Kúrá nílọrin. Yá ẹ rí wípé láìpẹ́ yìí ariwo gbòde gan-an, Alhaji Saheed Òṣùpá ò ṣe dá o, àwọn kan ló ṣe dá, àwọn kan ní ẹran tó yí ní Portable, ó yẹ kó lẹ́ni tó máa kọ́ lọ́gbọ́n, ó yẹ tó lẹ́yẹ kó lẹ́ni tó máa ra làákàyè fún. Àwọn kan ń pariwo bẹ́ẹ̀ yẹn, kò yé yín. Àwọn kan ń ṣàánú ẹ̀ wípé ẹ gbọ́dọ̀ wò wá Portable náà. Bí Portable ṣe wà yẹn, ẹ mọ̀ pọ́ mọ̀ ta ni, ọmọ ìgboro ni, ìgboro ló gbé, ìgboro ló gbé dàgbò mi, ìgboro ló mú pé èèyàn gbọ́dọ̀ wo ìwà Portable kó fi jọ́ọ̀jì Portable o, péyàn máa pa Portable pátápátá ni. Ẹ wà á nìyẹn, ẹ rí i pé irun style yẹn ló gbé wọ̀ lọ́rin. Gbà tí Portable máa kú lọ́rin, ẹ rí i pé skin ló gbé kúrò. Ṣé wọ́n mú Portable lágídí? Ṣé gbogbo Ìlọrin ló kí Portable lọ́rùn mọ́lẹ̀ ni? Tí gbogbo Ìlọrin ló kí Portable mọ́lẹ̀ ni? Àbí Alhaji Saheed Òṣùpá ó pa àwọn guys wá látẹ̀kọ́ ipe yes, àbí láti Ìbàdàn, ìwòpá àwọn Ìbàdàn gan, àwọn Ìbàdàn máa ń pọ́nrà gan, àwọn Ìbàdàn lé gan o. Tàbó kó àwọn ọmọ guys láti Ìbàdàn, ẹ̀yẹ tó kàn kó wọn wá sí Ìlọrin pé ẹ kí Portable lọ́rùn mọ́lẹ̀, ẹ fárun orí ẹ̀yẹn sọ́ di skin, wọ́n fi blade fa ni tó dán, kò yé yín. Ẹ rí pípa tó máa padà báyìí, ara Portable balẹ̀, olówó ni mò ń lé, mi ò lé jà mọ́. Portable wo tún ti ṣẹ̀, òun rúgbó bọ̀ nítorí tó lọ ra wọlé yìí. Trinity Guy dẹ̀ ní yìí á, bí mo ṣe máa ń gbọ́ròyìn rẹ̀, wọ́n ló lè jòṣùpá lọ o. Ọmọ Ìbàdàn pọ́nbélé ni o, wọ́n ló le gan-an, ó le ju Òṣùpá lọ. Òṣùpá tó ń kọ́ ni mò ń sọ o, Alhaji Saheed Òṣùpá. Wọ́n ní bá Alhaji Saheed Òṣùpá ṣe le tó yí bí ẹran náà mọ̀ tó, wọ́n ní Trinity Guy ó tún le ju Alhaji Saheed Òṣùpá lọ. Ẹwà rí yẹn o. Ẹ jẹ́ bá mi share fídíò, ẹ jẹ́ bá mi share rẹ̀, jẹ́ kó rìn jìnnà, ẹ jẹ́ kó rìn jìnnà. Portable Guy ó tún fẹ́ padà sílùú Ìlọrin. Portable Guy ó tún fẹ́ padà sókè kúrá o. Ẹ̀yin tẹ́ bá mọ Portable, ẹ pé o, ẹ tètè wọ́n ní ẹ fago fún o, because ọwọ́ Trinity Guy tó lọ kó sí Trinity lágbára gan. Ẹ jẹ́ kí n tún gbé mic mi lẹ́lẹ́gbẹ̀ẹ́ báyìí. Trinity lágbára gan, ọmọ ta ni Trinity? Ẹ rí wípé Portable ọmọ ìgboro ní ìgboro náà bí Portable sí, kò yé yín, kò sínú pàṣẹ tó ń jayàn rẹ̀. Ẹ rí i pé mímọ̀ Portable ju gbé èèyàn mọ̀ pátá lásán ló máa ń gbé rìn tá máa fi okó báyìí làgbà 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 làgbà. Tí Trinity Guy tún kọjá bẹ́ẹ̀. Trinity Guy òun fún Portable ní wọ́n ní.
Yá gbogbo ọmọ Nàìjíríà máa gbọ́ lẹ́dà yìí ní lókè òkun, Trinity Guy ó ń fún Portable ní wọ́nì wípé Portable, àbí kó dá owó yẹn padà o. Portable, àbí kó dá owó mi padà o. Ẹ máa gbọ́láyé tó ṣẹlẹ̀, a máa expose ẹ̀ fún yín. Èsì ni kí Portable kó tún má padà sí Òkè Kúrá nílọrin. Ẹ rí i pé máìkì mo gbé lọ́tí mo fi ń sọ yìí, ẹ ti rí bẹ́ẹ̀. Portable, Portable, gbogbo ẹ̀yin gẹ́fẹ́ di Portable, ẹ fago fún o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Portable lọ́kùnrin, ẹ fago fún Portable. Èsì ní kí Portable kó má fojú ba ilé ẹjọ́ nílọrin padà. Ẹ ọgbà ọlọ́pọ̀ èèyàn tí máa rò ó sì wípé tàbíjà ni ò tí ì tán ní Alhaji Saheed Òṣùpá ni, tàbáwọn ọ̀rẹ́ Alhaji Saheed Òṣùpá ló tún ní kí wọ́n tún Portable gbé ni, tàbí àwọn girlfriend Portable gangan tí wọ́n ń fẹjọ́ Portable sùn káàkiri pé ó ti nà wọ́n pọ̀ pa tipẹ́, àwọn ti lọ́dọ̀ àwọn ti pẹ́, àbáwọn náà lọ fẹjọ́ sùn ni. Kò ń ṣèyẹn rárá, kò kí ń ṣe ìyẹn o, kò kí ń ṣe ìyẹn rárá o. Kò ń sòun pẹ̀lú Alhaji Saheed Òṣùpá rárá, kò kí ń sòun pẹ̀lú ọba orin, kò ń sòun pẹ̀lú ọba orin rárá. Bẹ́ẹ̀ rí i pé ọmọ Ìbàdàn ó ní Alhaji Saheed Òṣùpá. Òṣùpá fúnra ẹ̀, Òṣùpá fúnra Alhaji Saheed Òṣùpá ẹ̀rí kó kọjá bẹ́ẹ̀ gan. Ẹ̀rí pé òun ló di Portable nípa ìyáká, ó di kóòtù nílọrin, láti kóòtù ó di Òkè Kúrá. Ẹ̀wọ̀ àárín yẹn sìn yìí pẹ̀lú tó wà nílẹ̀ ẹsẹ̀ tó ní pé ọmọ Ìbàdàn tún ní Portable kó sí lọ́wọ́. Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀ o. Mo tó garùn wòye ní ẹ̀yìn èèyàn o. Èsì ní kí Portable kó tí má bójú ba Òkè Kúrá nílọrin ilé tó tún ra wọlé yìí. Ẹ rí i pé ẹ báyìí kí n tàn yín, ẹ̀ ń tẹ́ bá mọ Portable dáadáa, tẹ́ jẹ́ ọ̀rẹ́ Portable, kódà bó bá jẹ́ ọ̀tá Portable, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ránṣẹ́ sí Portable, ẹ tẹ Portable láago wípé ha, Trinity Guy ó ti faraya pátápátá, Trinity Guy ó ti ń para gidi. I am a Trinity. Ẹni tí ò bá mọ̀, ẹ jẹ́ kí n júwe Trinity fún yín. Ẹ wo fídíò mi yìí, ẹ wo láàbù tẹ́ ń wò yìí gangan, ẹ wo ọwọ́ ọ̀tún yín, ọkùnrin tó bẹ́ǹdì orí báyìí yẹn, òun gangan ni I am a Trinity Guy. Òun nìyẹn tó máa ń ṣe prank lórí Facebook, gbajúgbajà oní prank yẹn. Trinity Guy ó ti ń para fún Portable lọ́wọ́lọ́wọ́ báyìí. Para yẹn gangan bí mo ṣe wá ń wò ó, èsì ní kí Portable kó mọ́ padà sí ìlú Ìlọrin. Èsì ní kí Portable kó mọ́ tó fojú ba court. Èsì ní kí Portable kó mọ́ padà sí Òkè Kúrá. Ṣe mọ̀ pé ìtò lọ yẹrun ni wọ́n fá lórí ẹ̀? Katakata máa rìn lórí Portable, ó kọjá bẹ́ẹ̀. Búdòsà ó máa rìn lórí Portable ní táìmù yìí. Ṣé Portable sọ pé òun fọmọ Ìbàdàn ṣeré ni? Ẹ má máa fọmọ Ìbàdàn ṣeré o, èmi ò fọmọ Ìbàdàn ṣeré. Ẹ má máa fọmọ Ìbàdàn ṣeré o, àbá èmi ò fọmọ Ìbàdàn ṣeré o. Àfẹni torí ẹ bá ti dàrú pátápátá ló lè fọmọ Ìbàdàn ṣeré o. Má fọmọ Ìbàdàn ṣeré, ọmọ àǹtí mi, má fọmọ Ìbàdàn ṣeré. Portable, má fi ọmọ Ìbàdàn ṣeré. Saheed Òṣùpá kọjá bẹ́ẹ̀ bá bọ̀tẹ́ eléyìí kò ń ṣe ti Saheed Òṣùpá rárá. Ẹ ìyẹn wà one side, we pack that one one side. I am a Trinity God. Ẹ mọ Trinity, gbogbo wa la dá Trinity bọ̀ tó mọ̀ bọ̀bọ̀ tó máa ń wọ aṣọ jàlámíà white yẹn. Ìgbà mi ò máa ṣe bí wèrè, ìgbà mi ò máa ṣe bí ẹni tó ti kán lẹ́sẹ̀ tí wọ́n á de bandage mẹ́sẹ̀. Ìwọ tó bá ti mú luck tó pàdé Trinity, tó bá lè jẹ́wọ́ Trinity, mílíọ̀nù mílíọ̀nù ló máa ń gbé fún yàn. Kò yẹ yín, Trinity guy ni mò ń sọ yẹn. Portable ti kó sí ọwọ́ Trinity guy. Èsì ní kí Portable kó má bójú ba ilé ẹjọ́. Ọlọ́run mi o, ẹ̀yin olólùfẹ́ Portable, ẹ máa dáwó jọ o, ẹ máa dáwó jọ o. Ẹ̀yin olólùfẹ́ Portable, ẹ máa dáwó jọ fún báyìí, ẹ máa dáwó jọ, ẹ fàkáǹtì rẹ̀ máa dáwó. Trinity ti ń para, máa fi hàn yín o. Ẹ dẹ̀ máa rí i, ẹ máa rí pọ́rọ̀ tí mò ń sọ yẹn kò kí ń ṣeré. Ó jọ bí eré ni, kì í ṣeré rárá. Ó jọ bí eré ni, kì í ṣeré rárá. Ó jọ bí àwàdà ní ìṣe, kì í ṣàwàdà. Trinity guy ó ti ń para, ó ti ń para fún Portable boy. Èsì ni kí Portable kó mọ́ padà sí Òkè Kúrá.
Ẹ̀yin èèyàn mi, ó jọ bí eré ní kì í ṣeré o, ó jọ bí àwàdà ní ẹ tún gáró ojú fi kẹ́lẹ́ mọ tó ń ṣẹlẹ̀. Ó jọ bí àwàdà ní kò kí ń ṣe àwàdà. Ha, Portable boy ó tuntun lọ kó sọ́wọ́ Trinity. Ọmọ Ìbàdàn dẹ̀ kọjá bẹ́ẹ̀ rí pé máa ń kí àwọn ọmọ Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn, àwọn lọ́ máa jòrò sùn, àwọn ọmọ ṣe gbé bẹ́ẹ̀ ń ẹsẹ̀ ibẹ̀ yìí mọ̀ tún mọ̀ ṣe gbé bẹ́ẹ̀ ń ẹ̀hẹ́n, bó o bá gbé bẹ́ẹ̀ ń ni wọ́n pé mo ò ní gbé. Trinity guy, mo ń sọ fún yín pé ẹ̀yin olólùfẹ́ Portable, ẹ fa Portable láago. Ẹ dẹ̀ mọ̀ ṣẹlẹ̀ yìí tó máa dùn jù tó bá tún tún Portable gbé, ẹ̀yin obìnrin ló máa dùn jù o. Cynthia Lukra, Jésù ń gbọ́, Ògún ń gbọ́, mo fọ Ọlọ́run sẹ̀rí, ẹ̀yin obìnrin ló máa dùn jù. Ọ̀pá wájú, ọ̀pọ̀ ẹ̀yìn, alẹ́ kò yé yín, ẹ̀yin ló máa dùn jù. Tó mọ̀ pé Portable lọ́mọge tó pọ̀ gan-an ló jẹ́ kí n gbé tètè gbé síta fún yín o. Ẹ tètè pé Portable o, ó ti tún kó sọ́wọ́ Trinity guy. Máa fi hàn yín, ó dẹ̀ máa yé yín dáadáa. Kò ní jọ pé bàbá yìí kàn ń jánu, ó kàn ń jánu, ó kàn ń jánu lásán ni. Máa fi hàn yín o, ẹ dẹ̀ máa rẹ́lẹ́rìí yẹn bẹ́ẹ̀. Trinity guy ó ń para, Trinity guy ń para gan lọ́lọ́wọ́ báyìí. Kí mo sọ fún yín, ó ń para. Trinity guy is pararing. Èsì ni kí Portable kó má tó fojú ba Ìlọrin. Èsì ni kí Portable kó má fojú lọ kan Òkè Kúrá. Èsì ni kí Portable kí katakata má rìn lórí ẹ̀ níṣẹ̀yìn. Tó bá ìfojú ba Ìlọrin tó padà, èsì ní kírun tó wù lórí ẹ̀. Ẹ rí i pé ńgbà tí Alhaji Saheed Òṣùpá skin ló gbé dé. Eléyìí katakata ló máa rìn lórí Portable, orí yẹn máa pa ni, kò ní wuru mọ́. Ah, Trinity guy ó ń para gan. Trinity guy fi ń yé, ó fi ń yé Portable wípé nítorí ṣe yẹn, ó ń fojú àwọn yẹn sọ pé oníwèrè, wọ́n sọ pé oníwèrè, oníwèrè kan, wọ́n kàn ti bẹ́ẹ̀ tó níwèrè, wọ́n máa fi yé ẹ wípé wèrè tòun sì tán sẹ́ni tiẹ̀. Gáà Trinity guy ló ń sọ yẹn. Trinity guy ló ń para fún Portable, òun ló ń para gan, òun ló ń fún Portable lójú ọwọ́. Lèmi fi wá rò lọ títí, mo wá rò lọ gbáà ipe èsì ni kí Portable kó má lọ fojú ba Òkè Kúrá ègé. Ẹgbẹ́ pé lélẹ̀ gan, ó lélẹ̀, máa fún yín ní evidence. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n gbé máìkì kalẹ̀, máa ríran wò. Ìṣẹ̀lẹ̀ máa rí mi wò bí ìran, ẹ máa rí mi wò bí ìran, ẹ máa rí mi wò bí ìran. Ẹ pé ẹ jẹ́ ká jó náà, ẹ máa rí ìgbé ṣe pé ká jó fáyà o, ẹ má lọ tì mí gbọ́ o. Láti máa lọ da petrol sí, láti máa sáná sí i. Ẹ jẹ́ ká dance ló ń jẹ́ pé ẹ jẹ́ ká jóná. Trinity guy bọ̀bọ̀ yẹn, owó mi ò kó máa ń pàà tó bẹ́ẹ̀ bọ̀yẹ̀ kí èèyàn ti mọ̀. Ẹ rí i pé prank tí Trinity máa ń ṣe, prank yẹn lágbára gan, ó lágbára gan. Máa fi hàn yín ṣe máa rí wípé Portable ó ti gungi rékọjá ewé. Portable ó ti gungi rékọjá ewé o. Ẹ̀yin ọmọ gẹ́ẹ̀sì, ẹ̀yin olólùfẹ́ Portable, ẹ tètè fa Portable láago kó lọ settle Trinity guy. Ẹ jẹ́ kí n fi evidence hàn yín. Ọlọ́run jẹ́ kó gbé máìkì o. Oh my God, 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 ah, oh my God, oh my God. Ó yẹ kó gbé, ẹ ń fẹ́ kó clear gan ni, loud and clear, everybody rí i pé Portable ti jẹ́ yó.
Bluetooth mode.
Portable ti jẹ́ yó lọ́dọ̀ Trinity guy. Ó ti jẹ́ yó, ti rọ́kún bí epo òyìnbó, àrọ́kún lépo òyìnbó. Portable ti rọ́kún, Portable ti jẹ́ yó gan lọ́dọ̀ Trinity guy. Mo ń sọ fún yín wípé èsì ní kí Portable kó tún má dé Ìlọrin, kó má lọ fojú kan Òkè Kúrá. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. I'm a Trinity guy.
I'm giving you 24 hours. But this time tomorrow, by this time money. Come on, this time money.
Kò pọ̀ loud dáadáa. Mo ń bọ̀. Ó máa rí, ẹ máa rí fọ́nrán yẹn.
You are putting the people that people don't know that, yes, you are real thief. Pretender on the year. Portable! Portable, tell me bàjẹ́. See, give me my money, Portable. Give me my money, Portable. Okay, this guy, I want to do content that, and I think it's okay. Portable, let's do this content together now. Okay, and tell me, say, okay, no problem, Trinity. Give me this amount. I said, I don't have that amount. This is what I have. And I said this guy 500,000 naira. Even before I can go send the one year, I mean, so
Dẹnu dúró bẹ́ẹ̀ náà. Kí lẹ gbọ́ tó sọ yẹn? 0.5 million, half a million naira, 500,000. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Mò ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Portable, ẹ̀yin girlfriend Portable, ẹ̀yin ọ̀rẹ́ Portable, ẹ̀yin fans ẹ̀, ẹ̀ ti máa dáwó jọ rẹpẹtẹ. Mo sọ fún yín bẹ́ẹ̀. Ha! Trinity guy ti ń para. Trinity guy is pararing. Ó ń para gan, is pararing. Ah, ó ń para gan lọ́wọ́lọ́wọ́. Inú bí Trinity lọ́wọ́ ẹ wọ́n ṣe ń para gan tó ń gbá dẹ́bù yẹn bí wèrè. Àwa máa ta òun gan ni bó ṣe wà ẹ sọ fún yín bẹ́ẹ̀. Ah, mo fẹ́ sọ fún yín pé èsì ní kí Portable kó tún máa padà sí Ìlọrin. Orí ni Saheed Òṣùpá tí Saheed Òṣùpá arrest ẹ̀, orí dandan ló gbédé. Eléyìí tó bá lọ gbà kan tó gbé lọ sókè kúrá, katakata ló máa rin orí ẹ̀, kò tún yọrùn mọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
You want about the money, eh? Zazuru ni I'm a star boy. Tell me the money immediately. So that I give.
Ẹ tó gbà tí Trinity sọ yẹn, orí omi o, Ọlọ́run o, Ọlọ́run kú àánú ṣàánú Portable o. Ó ní I'm a stubborn, òun ló sọ bẹ́ẹ̀ yẹn o. Trinity tí I'm a stubborn boy, stubborn boy lòun ò ń yí gan. Ẹ tún máa gbọ́, ẹ jẹ́ kó tẹ̀síwájú. Ó tún wá fi ẹ̀ compare Portable wípé wọ́n ń sọ pé ó yí gan, pé wèrè ni ẹ. Ẹ má yẹ kó tẹnu mi jáde. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Okay, now, okay, mo bá send owó yẹn sí. After I send the money, this guy dey tell me say, ah, Trinity, kò lè possible mọ́, I don use the money take canal.
Wọ́n sọ pé ó gbà rí ẹ. Wọ́n sọ pé ó gbà rí ọmọ. Wọ́n sọ pé ó gbà rí ẹ. Wọ́n sọ pé ó gbà rí ẹ. Ó lóun ti send 500K, half a million. Yá wèrè, yá wèrè. Portable ti fa wèrè láyàn. Portable ti fọyàn wèrè ṣeré, ó ti fọyàn wèrè ṣeré. Portable ti fa wèrè láyàn o, ó ti fa wèrè láyàn pátápátá. Portable ti bọ́ bra lọ́yàn wèrè. Ẹ wá wo nǹkan, ẹ wá wo tó ń ṣẹlẹ̀ o. Nísìnyí Trinity guy fi ń yé ẹ, kí n ga ojú fún yín. Ó fi ń yé Portable wípé wọ́n ń sọ pé ó yí gan, ó máa fẹ́ pé ó yí jù ẹ lọ. Ó lọ ń send 500K, half a million, 50,000, 100,000, 150, 200, 250, 300, 350, 400, títí ó tún fi dé 0.5, that is 500K, 500,000, half a million. Ó láyàn ní Nàìjíríà, ó kọ́lé ńláńlá. Àbẹ́ ẹ̀mọ́ tí mo ń sọ ní half a million, ó kọ́ mansion, ó kọ́ mansion torí pé ó fẹ́ ṣe show fún yàn. Ó ní ètò gbé bóun gbé kóun san, ó lè fi ń yẹ gbàgbára ò tó bẹ́ẹ̀. 500K láàárọ̀, ó lè send ẹ̀ sí ẹ, wàá sọ fún un pé o ti ná o. Ẹ kó tún fẹnu ẹ̀ sọ, ẹ ká tẹ̀síwájú, ẹ lè gbọ́.
Yes! Say I'm giving 24 hours.
Ẹ jẹ́ ká tún dé ẹgbẹ́ yẹn ni. Ó ti mandate Portable, inú ti bí, inú ti bí Trinity bí wẹ́rẹ́, inú ti bí Trinity ẹ̀ bó ṣe gbá dẹ́kun yẹn. Ó lóun ti mandate Portable, 34 hours ló ń fún ẹ, kò yí ẹ. Mo fi sọ fún ẹ̀yàn rẹ Portable, èmi ẹ̀gbọ́n rẹ Portable ni mí o, rẹ Portable ni mi ẹ̀ mọ̀. Ẹni tó bá ti mọ̀ náà pé kẹ́ máa follow page mi, ẹ follow page mi gan, ẹ follow page mi, Salaudeen Rasheed on Facebook. Ọmọ oríta nìyẹn, ìdá oríta ni ọkọ̀ aṣẹ́wó president. Máa kó dà mọ̀, má sọ pé ó dà mọ̀, wá sáré kàbàkàbà, ẹgbẹ́ sáré kàbàkàbà, ẹ sáré kàbàkàbà, ìwọ ọkẹ níwájú tèmi. Ah, ìwọ ọmọ bó ṣe ń bá Portable, ẹgbẹ́ sọ fún yín pé kékeré ní Saheed Òṣùpá yẹn, ẹ̀yìn gárí rẹ̀ rí mi dáadáa. Kékeré ní ti Alhaji Saheed Òṣùpá, Portable tó ti há síbàdàn. Ṣe rí Trinity guy, òun ò jáde kúrò Ìbàdàn rárá, ògbólógbòó ọmọ oko Ìbàdàn ni, kò yẹ yín. Alhaji Saheed tún jáde lọ sẹ́kọ̀ọ́, òun tún lajú díẹ̀. Ibi tí Portable lọ há sí yìí, ẹ̀yin fans Portable, ẹ̀yà àfa Portable, ẹ̀ dáwọ́ jọ kíákíá o. Portable ló ti fowó ẹ́, Portable ló ti fowó ẹ́, kò dẹ̀ má déhùn sẹ́, kò yẹ yín kúrò yẹ kó ṣe yẹn. Trinity tó wá tún ń pè é, òun pè é, ó tó ń bọ́rọ̀. Ẹ bá tún tẹ̀síwájú, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Portable, àmọ̀kánu Portable o, ọlọ́mọ ìkó padà sí Ìlọrin o, ọlọ́mọ ìkó Portable padà sí Ìlọrin o.
Ṣé ẹ mọ̀ pé bá tí sẹ́ Alhaji Saheed Òṣùpá gbé lọ sí Ìlọrin, orí fífa ló gbọ́n dé ló gbédé, wọ́n fárun ẹ̀ ni. Eléyìí tí ọwọ́ Trinity bá tẹ̀ ẹ́, búdòsà ló máa rin orí Portable, kò tó yọrun mọ́ láyé ẹ̀. Ẹ di tí wọ́n sọ ẹ mọ́wọ́ sí pátápátá ló máa fi rin orí Portable. Ó jọ bí eré ni, kì í ṣeré. Ó jọ bí eré ni, kì í ṣeré rárá. Ó jọ bí àwàdà ní ìṣe, kì í ṣàwàdà. Pátápátá búdòsà ló máa rin orí Portable, ló máa rin orí Portable, kò tún nírun mọ́. Ẹ̀ka tẹ̀síwájú pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Portable, ẹ̀ tètè pé ẹ fago fún un. Ọwọ́ ẹni tó lọ já sí bàbá yẹn burú gan o, ó burú gan o, ó burú gan o. Ẹ ká tẹ̀síwájú.
Owó mi Portable. Tí yóò bá fi lè rí owó mi Portable. Portable ọ̀nà.
Ẹgbọ́n tó sọ láàrin ẹ, ẹgbọ́n tó sọ, ẹgbọ́n tó sọ láàrin ẹ, ẹgbọ́n tó sọ. Yéé, owó mi o, Portable, Portable. Ẹgbọ́n tó sọ ẹ, ó ti ká lára pa. Ha! Orí ìyá mi o, ó ti ká lára pa. Ẹ̀yin olólùfẹ́ Portable, Portable tún fẹ́ padà sí Ìlọrin o. Ticket ló tún já lọ́wọ́ yìí o. Ẹ má jẹ́ ọjà ticket Ìlọrin mọ́ o. Ticket Ìlọrin ni Portable tún ń já lọ́wọ́ lọ́wọ́ yìí. Ẹ má jẹ́ kún ọjà tó ti fẹ́ pọ́ tán o. Portable, ó jọ bí eré ni, kì í ṣeré rárá. Ó jọ bí eré ni o. Tó o bá ti ní lọ sí location, dáwọ́ bàbá yìí padà ẹjá tó tẹ̀síwájú. Ẹ́ bàbá yìí ń para gan o. Ọlọ́run kó ṣàánú wa o. Ó ń para gan o, ó ń para o.
Ọ̀nà. Mo gbé owó mi, you are cursing my family. Ọbí.
Ẹgbọ́n tó sọ láàrin yẹn, ó ní lórí owó pọ́ǹgbọ́n yẹn fún, ó tún ń curse family. What do you mean of cursing? Ó ń bú ẹbí òun. Ṣé mọ̀ pé kò sóò fídíò bẹ́ẹ̀ ti tọ́ bí ẹbí ẹbí ẹ̀bọ̀ ó ló ń bú ẹbí òun lórí owó òun. Ẹ wá nìyẹn. Nítorí mú kẹ́mi ètè gbé fídíò yìí jáde ni pé fídíò yẹn jáde, ọwọ́ mi ló jáde sí Sèté Alukuran. Èmi kàn wọ orí Facebook ni, bí fídíò yẹn ṣe jáde gbà báyìí, ó jáde sí mi lọ́wọ́ ní rẹ́gí no few ìní mo jẹ́ number one rẹ̀. Èmi dẹ̀ ní ọ̀rẹ́ Portable ni mí, ni mo fi pé ká ẹ follow page yìí àti bí ẹ Salaudeen Rasheed, ẹ follow ẹ. Tẹ bá follow ẹ, wọ àwọn fídíò tí mo ti ṣe lọ sẹ́yìn, àwọn live tí mo ti ṣe lọ, ẹ rí i pé fídíò Portable pọ̀ ńbẹ̀ gan tí mo support Portable. So ìdí nìyẹn tó yẹ kí n tètè gbé fídíò yìí jáde kó tó di pé àwọn bloggers wọn máa tẹ̀ ẹ́. Tó àwọn bloggers bá tún lọ tẹ̀ ẹ́, máa yàkàyàkà ẹ̀ á gbàgbó pìtìpìtì, wọ́n á fún Portable wòtòwòtò gidi. Kò yẹ yín lẹ́yìn tètè gbé jáde o. Ẹ̀yin gẹ́gẹ́ Portable, ẹ máa bá mi share fídíò yẹn, ẹ kó kan lára, ẹ kó kan Portable lára o, kó tó sign ticket Ìlọrin fún again. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Because I'm asking for my money. You are cursing my family. Kò ní dáa fún ẹ. See, kò pọ̀ pẹ́.
Ẹ rí i pé inú ti bí Trinity gan. Káìkàìkàìkàìkàì, oh my God, oh my God, oh my God. Inú ti bí Trinity. Ó ló tó lórí owó òun, ó tún bú àwọn mọ̀lẹ́bí òun, ó tún bú àwọn mọ̀lẹ́bí òun. Ẹ lè mọ̀ wípé Ìbàdàn ó jẹ́ ìkan lára àwọn ìlú tó jẹ́ ògbóǹtarìgì nílẹ̀ Yorùbá. Tó bá lọ bú èèyàn, tó tún lọ bú àwọn ẹbí ẹ̀, Ìbàdàn máa jòrò sùn. Ọmọ ẹ̀ máa tẹ́ ń pè lóro, ó dàbí máńgò báyìí, ó máa ń korò díẹ̀ lẹ́nu, máa ń dùn díẹ̀. Òró nìyẹn. Tí bá ní ọmọ Ìbàdàn máa jòrò sùn, ó ṣe gbé e bẹ̀rùn. Wọ́n náà ṣe gbé fóònù síbẹ̀, òrí mọ́ nìyẹn. Portable ti sògùn, fídíò ti sá lọ. Portable wọ pẹ̀lú oògùn rẹ̀ yìí náà ni. A ti rí padà, a ti rí i padà ó, a ti rí i padà. Ó ṣògùn láàrin yẹn kí fídíò yẹn kó sá lọ. Mo pé padà, irọ́ ló pa. In the name of Trinity guy, appear back, let's go on.
I will not get anything. I'm giving 24 hours. Portable ọ̀nà. Ọ̀nà.
Ẹgbọ́n tó ń pariwo yẹn kò yẹ kó máa tẹnu tèmi jáde torí pé ọ̀rẹ́ mi Portable ni. Sẹ́ńpọ̀n ló fẹnu ara ẹ̀ sọ. Ó ní Portable ó, ẹ parí ẹ̀ fúnra yín. Portable ó, ẹ parí ẹ̀ fúnra yín. Portable ó, ẹ parí ẹ̀ fúnra yín. Ẹ rí pé ló fẹnu ara ẹ̀ sọ, kò ń ṣèmi o. Bọ̀ọ̀rẹ́ Portable lèmi. Bí Portable ṣe jọ́ ọmọ gbòòrò, bí Portable ṣe máa ń pa àgbà ẹ̀pọ̀ omi ìgboro ló mú oúnjẹ ìgboro ló jẹ ọyàn ìgboro ló tẹ̀ bákan ní pẹ̀lú Portable. Ní ìsúlẹ̀ rẹ̀ ọmọ ti bí mi kò yé yín gbọ́dọ̀ àfi ń ròyìn kò yé ẹ. Ìdí ẹ̀ ló fa o. Bí fídíò ẹ ṣe jáde, ọwọ́ mi ló jáde sí lórí Facebook, mi gbọ́dọ̀ waste time. Tòró lólùfẹ́ Portable ni mí. Mo fẹ́ràn Portable gan. Kọ́lọ̀ yẹn tó kẹjú bíi nẹ́rùn kó tó kẹjú.
Before that ọ̀ràn is schedule, kó tó kẹjú gan, yẹ kí ètè ṣe fídíò jáde. Ẹ bá mi pe Portable, ẹ bá mi share fídíò kó kan lára ẹjọ́ nítorí Ọlọ́run ọba. Ẹ̀ tó bá nífẹ̀ẹ́ Portable, kọ́lẹ̀ ẹ̀yìn ọ̀tá Portable, ẹ̀ máa share rẹ̀, share rẹ̀ lógúnlógún, ẹ̀ share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìwọ́n tó bá lè share fídíò yìí tó fi kan Portable lára, ìṣòro dé ayé ẹ dópin, òní sì ṣe nu ayé, ibi òní pa ẹ́, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gara gan o, ó gara o. Kan péyàn sí location kò dẹ̀ má lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ allegedly, gẹ́gẹ́ bí àmì Trinity guy ṣe sọ pé allegedly nìyẹn o, òun ló sọ bẹ́ẹ̀ pé òun fún un ní ẹ kó sọ ọ́ ká tó gbọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Bàbàjẹ́ lọ́la yìí. Ṣé mo sọ pé ó ya wèrè? Ẹ̀mí gbé wọ́n ya wèrè tó lọ. Olórí burúkú lẹ́bi ló wèrè ní mẹ́.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ sí i. So Trinity guy ó ti gbọ́ ìròyìn Portable, ó ti gbọ́ ròyìn ẹ̀ gan-an, kó máa ń para gan-an, kó wèrè ni. Ẹ wà nìyẹn, ó lóun ti ń gbọ́ pé òun pèrè àgbo yàwèrè, ó ló yàwèrè gan-an bọ̀wéré tó ń gán sínú ọtí ẹ kò yí ẹ. Wèrè Ìbàdàn lélẹ́yìí, wèrè Ìbàdàn tí ò lajú, wèrè tiẹ̀ tún lajú lẹ́kọ̀ọ́ síbí, wèrè tiẹ̀ ń wọ pátá, wèrè Ìbàdàn ò kí ń wọ pátá. Ìbàdàn ló ti máa ń ọlọ́mọ yàwèrè, Ọlọ́run bá tọ́ Ọlọ́run tó yàwèrè bá wù wọ́n sọ Ọlọ́run bá ẹ ló ń ṣe ẹ́, ó ń pàrà fún ẹ nìyẹn. Portable, ẹ ló fẹ́ Portable, ẹ pé kíákíá, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká tó parí fídíò.
Tó bàjẹ́. Ọ̀lẹ̀ Portable ẹni ní Portable apẹ̀lẹ́mẹ́.
Ẹ wà nìyẹn, ẹ wá jẹ́ ká padà sí nọ́mbà. Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi, this is Master BCM TV. Orí Master BCM TV lẹ́wà yìí o, Sàlàdín Rasheed lẹ́wà yìí o, ẹ̀yin ọkọ̀ oríta lẹ́wà yìí, ọmọ oríta eléyìí o, ọkọ̀ aṣọ president eléyìí o. Láti gbádùn péjì gangan, ẹ ká kọ́ sọ, ẹ ká kọ́ follow péjì náà, ẹ follow péjì náà. Sàlàdín Rasheed, tẹ̀ sí lọ́wọ́ kan. Tó bá ti wá tẹ̀ sí lọ́wọ́ kan yẹn, kó ti follow péjì nìyẹn. Tó bá ti ń jáde wá ń gbígbóná, màá kú wọ́n lọ́kọ́ máa kọ́ lọ́dọ̀ ẹ lọ́kọ́ máa dé, wọ́n lọ́kọ́ máa rí mi wò bí ìran kò yí ẹ. Ẹ wọ̀rọ̀ tó wà nílẹ̀, kò sọ̀rọ̀ kékeré o, kò sọ̀rọ̀ kékeré o, kò sọ̀rọ̀ kékeré. Ẹ tó bá mọ Portable, ẹ ti pé ẹ ọwọ́ mi ní fídíò yìí bọ́ sí bó ṣe jáde sórí Facebook. Èmi mo kọ́ jẹ́ number one tí mo kọ́ wò, ọ̀rẹ́ Portable dẹ̀ ni mí. Ẹ wà níyẹn sìn. So mi lè fẹ́ kí kó tó di pé máa escalate gan, pé gbogbo ògbóró bá ti di gbàgbó sòtòtò lórí Portable, kó tètè pé bọ̀bọ́ yẹn yá, kó tètè pé Trinity guy, kó tètè pé, because bọ̀bọ́ yìí ń para gan. Ó dàbí ẹni pé ní tí Portable ṣe fún yẹn, ó dùn ọ̀bọ yìí gan, ó dùn Trinity guy gan dẹ. Gbogbo alamọ Trinity guy, òdú ni, òdú ní iṣẹ́, òdú ní iṣẹ́ kí ìsáyìí mọ̀ fọlọ́ kò Trinity nìyẹn, òdú ni. Ta ló bá sọ pé òun mọ Trinity? Ẹ ta ló bá sọ pé òun ò mọ̀? Sọ fún mi. Sọkùnrin bá sọ fún mi pé òun ò mọ̀ ni? Sóbìnrin ló bá sọ fún mi pé òun ò mọ̀? Àbọ̀mọdé ló bá sọ fún mi pé òun ò mọ̀ Trinity guy? Kódà arúgbó dé ti tán lẹ́nu ẹ̀ tí kò lẹ́yìn kankan mọ́ lẹ́nu, ó mọ Trinity guy. Wo prank ẹ̀ kó rẹ́rìn-ín, wo prank ẹ̀ kó sanwó nù ni kò yí ẹ, lómi máa he lọ́wọ́ ẹ ní bá jábọ́ rẹ́rìn àrìn jù kò yí ẹ. Trinity guy là ń sọ. Ah, gbàgbé ẹ, ẹ bá ń sọ̀rọ̀ pé owó àwọn lè lo lọ́gán ti jẹ lọ́gán, orúkọ wà, òkìkí wà, ọlá wà. Ẹ lè mọ̀ pé bí Portable náà ṣe rọ̀hún náà lọ́rọ̀ Portable à Trinity gan wà ń bẹ̀ gan. So ẹ̀kọ́ yẹ kí Portable àlẹ́jẹ́ lè bó ṣe sọ yẹn o, kò yẹ kí Portable lọ ṣerú yẹn fún un. Ọmọ eléré sọmọ eléré ni nà, ọmọ oríta sọmọ oríta ni nà, ọmọ ìgboro sọmọ ìgboro ni. Kódà bí òun sọmọ ìgboro gan, bí òun sọmọ ìgboro, kò yẹ kó lọ ṣerú yẹn fún un. Ah, kò yẹ kó lọ ṣerú yẹn fún o. Lákòlá mò ń ṣe láìpẹ́, mo fi ń pa owó ni kò yé yín o. Má lọ ga, má lọ gajú sówó mi o, má lọ gajú sówó mi o, mo fi sápò yẹn o. Má lọ tójú bọ ẹ, má jẹ́ kójú ẹ wọnú àpò mi o, kò yé ẹ. Láyé kójú ẹ wọnú àpò mi, owó ni mò ń gbà sápò yẹn, sẹ́ni mò ń ṣe, mo fi ń ṣe láìpẹ́ ni kò yí ẹ. Tẹpá mọ́ṣẹ́ ọmọ dára mọ́ṣẹ́. Sọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gan, ẹ kèdè pé Portable, ẹ lè pé Portable. Ọ̀wọ́ láìpẹ́ tí mo ṣe igi, ebi ti ń pa mí, ebi ti ń pa mí o, ebi ti ń pa mí o. Ìfẹ́ Portable tí mo ní ni o, ìfẹ́ Portable tí mo ní kí n lè gbé síta o. Ẹ bá mi kú Portable o, ẹ bá mi ṣí àfihàn kó kan Portable lára fúnra bá mi fi bẹ̀rẹ̀ dákun, ẹ bá mi ṣí àrẹ gidi, ẹ kó kan Portable lára o, ẹ kó kan Portable lára, torí wípé ó jọ bí ẹni kò kí ń ṣeré, ó jọ bí àwọn kò kí ń ṣàrà. Bí mo ṣe bẹ̀rẹ̀ yẹn, àwọn ẹni máa lérò pé comedy tọmọ oríta máa ń ṣe ni o, comedy tọkọ aṣẹ́ president máa ń ṣe ni o, ọkọ̀ olóṣó, ọkọ̀ endurance, ọkọ̀ hookup, ẹ̀wọ̀n pàwọn orúkọ mi nìyẹn. Ọ̀bá aṣẹ́wó kan jà gbá gbogbo aṣẹ́wó lójú. Ọlọ́tí.
Kan ṣẹ̀ mi, mò ń fọ́ gbogbo ọlọ́tí lọ ní rẹpẹtẹ. Eléré kan ṣẹ̀ mi, mò ń da gbogbo wọn rú ni kò yí ẹ. Oríkì tèmi nìyẹn, oríkì tèmi mò ń sọ fún yín yẹn. So mo nífẹ̀ẹ́ Portable gan, ọ̀rẹ́ mi ni Trinity Guy, mo ń follow ẹ̀. Ẹ̀pẹ́ ọ̀rẹ́ mi làwọn méjèèjì. Kó má lè wá lọ dìjà gbóró, kó má lọ di pé ń lọ bí Trinity Guy púpọ̀ jù lọ gbé Portable lọ sí Ìlọrin. Torí mi mọ̀ pé advice máa fún Trinity Guy ni pé kó tètè gbé lọ lọrin. Yá ní táwọn yẹn máa sọ nìyẹn o, pé ara Portable ò balẹ̀, Ìlọrin lálẹ́ ti máa balẹ̀, tètè sáìn ìwé fún un. Àwọn yẹn lè máa kọ bẹ́ẹ̀. Tó bí kí n lè gbé jáde. Ẹjọ́, ẹ bá mi share fídíò yìí gan-an, ẹ kó kan Portable lára, ẹ kó kan lára o, because space sì wà lókè kúrá o, kò ní láyé ń bẹ̀ mọ́ o. Space wà ń kóòtù o, Ọlọ́run jẹ́ kó láyé ń bẹ̀ mọ́ o. Sọ ẹ tẹ̀ bá wa share fídíò yìí kó kan Portable láyé. Olùfẹ́ wọ́n tó jọ́tẹ̀ gan àtúnpadà bọ̀ bá ṣe lọ máa sọ fún yín.